يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún wọn atọ́rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ wọn bá kó ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo àwọn ará ilé Ànábì wa Muhammad àti gbogbo àwọn sàábì Ànábì wa Muhammad àti gbogbo àlùmọ́ Ànábì lápapọ̀. Abẹ́lẹ́ wọn bí a ṣe máa ń bẹ́lẹ̀ wọn àtàwọn àti àwọn ará ilé wa àtàwọn ọmọ wa àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ wa, kọ́nà kó kà wọ́n kún àwọn olùgbàgbọ́ òdodo, ó sì ṣe wá mẹ́lú àwọn tí Ọlọ́run kó yọ́nú sí tí ó sì kẹ́ láyé àtàlùkìyà. Kọ́lọ́mọ wa dáwọ́ ìkẹ́ rẹ̀ náà dúró lórí àlùmọ́ yìí títí jọ́ gbé àlùkìyà. Ìjókòó wa tí oṣù yìí lórí àgbéyẹ̀wò fíkìrì ní láti lọ tíra Kitab al-Fiqh al-Muyassar bi dawi al-kitabi was-sunnah, gẹ́gẹ́ bí a ṣe bá bọ̀ bí tí a dé òun náà ní ọ̀rọ̀ nípa abẹ́ ọ̀rọ̀ al-janaza òun ni a bá bọ̀. Amma al-yawm, àmọ́ ní òní la oṣù nìkan so àmọ́ lónìí insha Allah ta'ala a fẹ́ sáré rí má ọ̀rọ̀ kan láti fi pera wa sí àkíyèsí. Kí lọ́rọ̀ náà jàmá? Òun náà ṣíṣe àmójútó àwọn ọmọ wa àti gbogbo àwọn tí bá bẹ ní abẹ́ àmójútó wa. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run lórí àwọn ọmọ wa, ká sì bẹ̀rù Ọlọ́run lórí gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí a gbà tọ́. Yálà àwọn tí a jẹ́ alágbàtọ́ tá à ń gbọ́ ọmọ ọlọ́mọ sílé, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run lórí wọn. Yálà àwọn tí a jẹ́ olùkọ́ nílé ìwé àbí ká lákòókò nílé kéwú, torí pé yìí ń lọ̀gá, ká bẹ̀rù Ọlọ́run lórí àwọn tí wọ́n kó sí wa ní ọwọ́ wípé ká kọ́ wọn ní ẹ̀kọ́. Àwọn tí à ń kọ́ àwọn ọmọ níwèé náà àbí ní lẹ́sìn náà, ká bẹ̀rù Ọlọ́run lórí gbogbo àwọn ọmọ tí wọ́n kó sí wa yìí, torí pé iṣẹ́ tá a gbà iṣẹ́ àmánà. So iṣẹ́ àmánà òun ni ẹni tí ò bá sì tó àmánà gbé tó má tẹ̀lé sí. Kálukú náà ló fẹ́ dé ìyá rẹ̀ látara wípé wọ́n fọmọ sí lọ́dọ̀ pé lágbájá, mo fẹ́ kí ọmọ yìí máa wá gbọ́dọ̀ rẹ̀. Kò ní quality tá a fi tọ́ ọmọ yẹn jù, àmọ́ yóò fi tìjú gbà wípé ẹjọ́ máa bọ̀ torí kó má di sọ̀rọ̀. Ẹ dákun, eléyìí burú nú ẹ̀sìn Ọlọ́run. Àwọn táwa ló bá sì mọ́ ọmọ sọ́dọ̀ èèyàn wípé lọ́mọ gbọ́dọ̀ lágbájá, ìntàwù lára ẹni tá a fọmọ sí lọ́dọ̀ ọmọ tó máa gbọ́dọ̀ rẹ̀ ó pọ̀. Lára ẹni ká wo ẹ̀sìn lára ẹni tá a fẹ́ fọmọ sí lọ́dọ̀, ká wo ẹ̀sìn lára ẹni tá a fẹ́ fọmọ sí lọ́dọ̀ pé máa gbé ọ̀dọ̀ rẹ̀. Torí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní gbogbo àwọn ọmọ wọn wálé tó wá sí lọ́wọ́ ọba aláàlọ́kọ̀ ṣoṣo ni. Ṣùgbọ́n àwọn òbí táwọn ọmọ yìí bá gbé tán bá dé sọ́dọ̀ wọn, àbáwọn tí wọ́n bá gbé ọ̀dọ̀ wọn, wọ́n á ṣàkóbá fọ́mọ látara pé kí wọ́n sọ ọ́ di ọ̀tá Ọlọ́run, ká sọ ọ́ di kèfèrí. Wọ́n lè sọ ọ́ di Yẹhudi, wọ́n lè sọ ọ́ di Nasara, wọ́n lè sọ ọ́ di Màjúsí, olóòṣà. So kò sí tí wọ́n wá lè sọ ọ́ di látara wípé ìwà tí ń bẹ ní ọwọ́ wọn, òun náà lọ́mọ yóò máa wò láwùkọ́ṣe. A sì gbọ́dọ̀ já àwòkọ́ṣe tó dáa. Ẹni tá a bá wá fẹ́ fún lọ́mọ, káwò sódà, káwọ́ ẹ̀sìn lára ẹ̀. Ọ̀gá tí àáfàá tí ó bá bá wa kọ́ ọmọ náà, káwo bó lè ṣe rí lára rẹ̀. Sóyè gbogbo èèyàn ló pọ̀ tí ń dálé kí ó lẹ̀, àwọn kì í ṣe gbogbo lè kí ó lówó ti ká mú ọmọ síbẹ̀. Èèyàn pọ̀ tí wọ́n ń dálé ìwé lẹ̀, kálukú náà fẹ́ oúnjẹ sápò ara ẹ̀ ní, àwọn sí gbogbo ilé ìwé náà ló gbádùn láti wọ́n máa sí.
Èèyàn pọ̀ tí ń kọ́ṣẹ́, tí sì ń kọ́ máa ń ṣẹ́, tó sì kọ́ àwọn ọmọ tí ń kọ́ máa ń ṣẹ́, àmọ́ ṣé gbogbo ọ̀gá náà la lè sọ pé mo fẹ́ kọ́ máa yí wá kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀? Gbogbo àwọn kan yá láti wò ó, torí pé àwọn agbègbè yìí, àwọn agbègbè ibi tí àwọn ọmọ ti máa ń ṣe ìgbésẹ̀ gbé ni. Bí ẹni tí sì ń rí ní bá ṣe rí náà lẹ́ni táwọn lọ ṣe gbé bẹ́ẹ̀ ló lọ́wọ́. So ló fà tó fi já sí pé tá a bá wo ẹ̀sìn, a tún wá wo ìwà náà. Irú ìwà wo ní bẹ lọ́wọ́ àwọn tá a fẹ́ mọ́ máa tì ní alábàátọ́ ni, alágbàtọ́ ni, olùkọ́ ni, ní kéwú ni, àbí lẹ́yìn ìwé ni, àbí ní olùkọ́ ni níṣẹ́ ni. Gbogbo eléyìí, àwọn ìwà wo ní bẹ lọ́wọ́ wọn, irú èèyàn wo ni wọ́n? Kì í ṣe pé torí kó kà tí ní iṣẹ́ kan tí ń ṣe o, rọ̀pá gbọ́yé iṣẹ́ tí ń ṣe wù wá, àwa wò kọ́ wa náà fẹ́ kọ́ máa wa náà máa ṣiṣẹ́ o, àkàwá fọmọ sí lọ́dọ̀ pé mo fẹ́ kọ́ máa yóò wá kọ́ṣẹ́. Automatically, ẹni tí ó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ èèyàn, iṣẹ́ nìkan kọ́ ló wá kọ́, ó wá kọ́ ẹni tí ń kọ́ níṣẹ́ òun náà. Yóò kọ́ṣẹ́ lórí ẹ̀ tó kọ́ ẹni yẹn, that is, yóò kọ́ ìwà tí ń bẹ lọ́dọ̀ ẹni yẹn náà. Wọ́n àwọn kan ẹja ṣàkíyèsí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú hadith yáyé alimami Bukhari, alimami Muslim àtàwọn àlùfáà míì nínú àwọn al-muhaddithun ń bẹ náà àwọn tíra hadith rẹpẹtẹ. Hadith àlùfáà wa Abdullahi bin Umar ní láti ọ̀dọ̀ àlùfáà wa Nafi' tó jẹ́ student Abdullahi bin Umar. Àlùfáà wa Abdullahi bin Umar ní sami'tu Rasulullahi sallallahu alayhi wa sallam yaqul: ala kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyatihi. Ànábì ní ẹ tẹ́tí kẹ́ gbọ́ ìkìlọ̀. Kullukum ra'i, gbogbo yín pátá ní alábòjútó. Ar-ra'i ismul fa'il, orúkọ òṣìṣẹ́ ní látara ra'a. So ìgbà míì wọn èyí tó pọ̀ jù lórí lágbàwá pé ra'i ní shepherd. Ṣé shepherd náà ní shepherd? Ìyẹn ẹni tí máa dára jẹ. Yorùbá máa sọ pé adára jẹ. Ṣùgbọ́n àrẹ àyà òun náà ní kéèyàn ó ṣàmójútó nǹkan lọ́nà tó dáa, bí nǹkan yóò ṣe ní ìbàjẹ́. Èèyàn náà wọ́n kó sábẹ́ wa ní property, wọ́n kó sí wa lọ́wọ́ ni, ẹran náà kó sí wa lọ́wọ́ ni, ilé wọn kó sí wa lọ́dọ̀ ni, ọjà wọn kó sí wa lọ́dọ̀ ni, pé ká máa mójútó, ká mójútó pẹ̀lú bẹ̀rù Ọlọ́run náà ń pè ní àrẹ àyà. Ànábì wa ní kullukum ra'i, gbogbo yín pátá lẹ́ lámójútó lórí àwọn nǹkan tí ń bẹ lọ́wọ́ yín, wa kullukum mas'ulun 'an ra'iyatihi, gbogbo kálukú yín lọ́lọ́wọ́ bó sì béèrè lọ́wọ́ yín nípa àwọn nǹkan tẹ́ ń ṣàmójútó rẹ̀. Ọlọ́wọ́ bí wá kẹ́nìkan máa rò pọ̀ fírí pé wá ti wúlò ó kà ṣe nǹkan. Ànábì tó wá yẹn nàná rẹ̀, ó wá ní ar-rajulu ra'in fi ahli baytihi, ar-rajulu ra'in fi ahli baytihi wa mas'ulun 'an ra'iyatihi. Ànábì sallallahu alaihi wasallam ní baálé ilé tó níyàwó tó lọ́mọ, àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, ìwọ lálámójútó wọn. Kó má àwọn tó bá gbàgbọ́ tí wọ́n fi sí ọlọ́dọ̀ pé ká máa gbọ́dọ̀ rẹ̀ tó ló gbà á, tó bá ti gbà á, ó gbọ́dọ̀ tọ́ wọn bí wàá ṣe tọ́ ọmọ rẹ̀. Ọ̀báyá alágbàgbọ́ ní ó gbọ́ ọmọ ọlọ́mọ tí wọ́n fi ṣerú báwọn ọmọ tiẹ̀, yóò yà sọ́tọ̀ ni, kò ní rí nírí wípé ojúṣe kan náà ló ń gbọdọ̀ sí lórí gbogbo wọn. Tó bá ti lè mú ẹgbẹ́ ọmọ ọlọ́mọ, ó gbọ́dọ̀ mójútó lọ́nà tọ́lọ̀ òfin tó fi bàjẹ́ ká bá máa wájú Ọlọ́run ni. Sọ́nà ọkọ, ìyá, bàbá, ọmọ nǹkankan ní bàbá bá lélé, ìyàwó rẹ̀, ọmọ rẹ̀, òun lálámójútó wọn. Ọlọ́run sì béèrè lọ́wọ́ rẹ̀ kó ló ṣàmójútó wọn. Ó gbọ́dọ̀ ṣàkíyèsí ìwà wo náà wù, kó náà ti ń ṣẹ̀sìn, kó náà ti ń ṣègbésẹ̀, kó náà ti ń lò gbésí ayé. Gbogbo nǹkan yẹn ní baálé ilé gbọ́dọ̀ máa ṣọ́ lára àwọn ará ilé ẹ̀. Àìfara lé wá lẹ́ni ká lè pé ìyàwó òfin Ọlọ́run, ìyàwó ni ọmọ ní ká wá ní òkè wá wàhálà tí ẹnu èyí ti bá tèmi níbi kan. Wọ́n kó wá, àwọn òbí wá. Bẹ́ẹ̀ bá ti fọmọ sọ́dọ̀ èèyàn náà tó máa pé ibi tó fọmọ sí yẹn, Ọmọ yìí ò rámójútó tí Ọlọ́run ọba fẹ́ níbẹ̀, wá wò pé a ti bá ní mú kó sí, ó lè dẹbi, ó lè bẹbí jẹ́. Sọ́mọ̀ pọ́ máa yẹn lòún kó bá ní òun kó bọ́ máa yẹn ti torí kí ẹbí yóò má bàa ṣe kí ni, kó má bàa bàjẹ́, àmọ́ fẹ́ bá tọ́mọ yẹn jẹ́. Ẹ jẹ́ ṣe làákàyè. Ó fọmọ sọ́dọ̀ èèyàn, ó sì ń gbúrò láburú mẹ́. Ó wá lóun fẹ́ gbà á, torí tó bá gbà á nísìnyí, yóò dẹbi yín, yóò bẹ̀bí yín jẹ́. Ó túmọ̀ sí pé orí ọmọ yẹn lẹ fi ń fọ́ àgbọn. Ntẹ́ ń sọ ni pé ibi ọ̀rọ̀ ọmọ yẹn bá lè já sí kó já sí, bí wà tẹ̀gbọ́n rẹ̀ àbábúrò rẹ̀ tó mọ́ sí lọ́dọ̀ kẹsà àti má ṣe kí ni kẹsì má já. Àmọ́ tó bá lè ṣẹlẹ̀ sọ́mọ yẹn lọ́jọ́ iwájú pẹ̀lú àìrá bójú tó tọ́lọ́ wọn bá nífẹ̀ẹ́ sí òní kó máa bá yìí. Bẹ́ẹ̀ wá lọ́pọ̀lọpọ̀ wọn wá dàgbà tí wọ́n forí ẹ̀ fọ́ àgbà nínú ẹbí, ọmọ yìí ò wá jọ máa rí o. Wọ́n padà wá ní ẹ̀gbọ́n mi ló sì kó bọ́ ọmọ yìí o, àbúrò mi ló sì kó bọ́ ọmọ yìí o, tẹ̀bí mùsùlùmí bá ti mú ìbá ti mú kó lọ́dọ̀ rẹ̀ tipẹ́tipẹ́ o, yóò wá fọmọ yẹn lè bẹ́ẹ̀. Ẹ já ṣàkíyèsí, Ọlọ́run bí wá yóò bí òbí kọ̀ọ̀kan nípa bóun ló ti ṣàmójútó ilé ẹ̀. Afọmọsọ́dọ̀ ọ̀gá la bá ń gbúrò láburú nípa ọ̀gá yẹn ni wá ní á ó sì ti wá pẹ́ lọ́dọ̀ ọ̀gá òun. Ìgbà tọ́gá ya wọ́n náà lọ́mọ wọn kúrò lọ́dọ̀ rẹ̀. O fẹ́ ṣe ọ̀gá ni àbò fẹ́ kí ọmọ wọn ṣe kí ni kó bàjẹ́. Gbogbo àwọn àwa tí ò dá lọ̀gá ń ṣe lọ́mọ ló fẹ́ kí n lónìí kò sáyè òun bí. Ìwé ìran lọ́tí ń lé yín, òun ran lọ́tí, ìran lógbogbo, ìran nígbó. Ètò wọn rán sáwọn obìnrin pé lọ pé ọmọbìnrin tó lọ wá. Wá lọ pé ọmọ àforíṣi náà ni. Tó bá padà yá, tọmọ yẹn ló padà bàjẹ́ díẹ̀. Bí ò bá bàjẹ́ púpọ̀ yóò bàjẹ́ díẹ̀. Ẹ já ṣàkíyèsí, kálukú wọn ti máa rí ibi táwọn nǹkan yìí ti lápá lára òun. Yóò lápá lára rẹ̀, yóò ti máa rí nínú ẹbí rẹ̀, á ti máa gbúrò tá à ń sọ yìí nínú ẹbí ni. Látara pé àfẹ́ṣẹ́ gbogbo ọmọ tá a fi lẹ̀ sọ́dọ̀ àwọn èèyàn tí ò tó yàn ń kọ́ náà kọ́ ni wọ́n ya dáadáa. Tẹ́ ẹ bá kó gbogbo wọn jọ, 80% wọn yà yàkuyà. Gbogbo àwọn tá a forí wọn fọ́ àgbọn wọn, àánú Ọlọ́run ló lé ní ìbálẹ̀ dá. 80% wọn wọ́n yà yàkuyà ni. Bẹ́ẹ̀ Ọlọ́run sì bí wa. Ànábì sallallahu alaihi wasallam ní al-mar'atu ra'iyatun fi bayti zawjiha wa waladihi wa mas'ulatun an ra'iyatihi aw an ra'iyatiha. Ó ń ṣe Ọlọ́run ọba ní obìnrin ìyàwó ilé, ra'iyatun fi bayti zawjiha wa waladihi, alámòójútó ló jẹ́ nínú ilé ọkọ rẹ̀. Àwọn dúkìá tí ń bẹ nínú ilé nì máa jẹ́ ó bàjẹ́, ṣàǹbá tọ́jú ẹ̀, bá mójútó. Òun jáde, ìwọ wà nílé, máa mójútó nǹkan tí ń bẹ nílé, máa mójútó tí ń bẹ nílé. Ó ní máa wo nǹkan tọ́kọ ṣe kí ni tó fi sílé, kí nǹkan yẹn máa wá bàjẹ́ gbogbo náà. Mo rí àmọ́ mo rò pé Ọlọ́run bí ọ́. Wa waladihi, àwọn ọmọ ọkọ tí yá sí pé àwọn ń lọ, wọ́n ń dé, ìwọ ni wọ́n ń dé bá òun ti sánná lílọ látàárọ̀ tó ti dá bí ẹbẹ́ ti ẹbẹ́ ti mú. Bá a mójútó àwọn ọmọ yẹn, àwọn complaint tó bá lára ọmọ yẹn tí ò bá ṣe tó, jẹ́ kó máa dé tí gbọ́ ọkọ pé ọmọ báyìí báyìí, ìlà ìlágbájá báyìí, mo kẹ́fì kan báyìí lára rẹ̀ o. Ó gbọ́dọ̀ máa ní rìpọ́tù tí wàá máa fún ọkọ nípa tó bá ń rí lára àwọn ọmọ yẹn. Ló bá tó já sí pé títán lé kókó bọ́pọ̀lọpọ̀ ọmọ lónìí. Tẹ̀mọ̀ tó máa títán lé, ọkọ lọ, ìyàwó náà lọ, ẹ wá pọ̀ máa lẹ̀ fáwọn ará àdúgbò, ẹ wá pọ̀ máa lẹ̀ fáwọn ará àdúgbò. Ẹ dákun, mélòó lára àdúgbò bá yẹ kó tó mẹ́? Mélòó lára àdúgbò fẹ́ bá yẹ tọ́ mẹ́? Tó bá ti pariwo súkẹ́súkẹ́ díẹ̀ wó, ọmọ ọlọ́mọ kan lè ṣe kí ni? Ó lè payé oníyàá, yóò pàtì ní. Tó bá sì fọ́n rìpọ́ọ̀tù lónìí, tó fọ́n rìpọ́ọ̀tù lọ́la, tó bá dọ̀lá yóò ṣe, tó bá dọ̀tún láyé ṣe kí ni? Yóò dákẹ́.
Ìgbà tí ó máa fún ọ ní rìpọ́ọ̀tù ń tọ́ máa rẹ̀ ṣe kéré sígbà tí ó ní fún ọ ní rìpọ́ọ̀tù, torí pé kò kàn ìwọ ló kàn. So títán lé kó bá pọ̀lọpọ̀ ọmọ náà sẹ́ni gbogbo ẹnu síìtì kọ̀ọ̀kan táàdé lónìí, táàdé lónìí, tó já pé ẹ lè wo àwọn àdúgbò míì láwọn àwọn kàràkàrà tiwa yìí, àwọn tó ní géètì ẹ ti mọ̀ wọ́n. Géètì àdúgbò kọ̀ọ̀kan ẹ bá ti fẹ́ wọ ẹ̀ báyìí ti máa lọ àwọn ẹ̀dẹ́ ń bá ní ilẹ̀. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn akọ́nà ń bá lẹ́nu géètì, ibi wóró náà máa ń wà níjọ́ wóró, ẹ̀yìn omi, etí kànáà. Ṣùgbọ́n nísìnyí elétere èlìtere wọ́n bọ́ táwọn gba síríìtì nígbóyà wọ́n tiẹ̀ gba géètì. Tẹ́ ẹ̀ bá jára àdúgbò bẹ́ẹ̀ bá fẹ́ wo àdúgbò mi báyìí ẹ̀ kọ́kọ́ sá padà náà pé ta ní lẹ́mẹ̀ yìí. Tẹ́lẹ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn ní táwọn ìlú kó bá wọn. Ìyá tán lé, bàbá tán lé, kò sábòjútó ntòkó ọ̀pọ̀lọpọ̀ wọn náà fi asán yàrá. Ẹlòmíì ẹ wò gbèsè ayé ẹlòmíì yóò wá gbé àwọn ọ̀sán tẹ́tẹ́ náírà kan yóò gbé lọ́mọ lórí, yóò ní kó kiri lọ, èmi náà ṣiṣẹ́ fún ya tèmi náà jẹ́. Ẹ wá wò pé gbogbo tọ́mọ yóò pa kí ló fẹ́ràn náà gbèsè ayé yìí. Látòrí ìkírun náà ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ya tí ó yà káàkúrá sí orí ìkiri tẹ́ẹ̀rí táwọn máa ń kiri káàkiri, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ya tí wọ́n yà. Ẹ dákun, ẹ̀yà ṣe làákàyè. Ọlọ́run bí ìyàwó ilé nípa tí ń bẹ lé ọkọ àtàwọn ọmọ rẹ̀. Anábì sallallahu alaihi wasallam, hadisi tó tẹ̀lé kọ́kọ́ bẹ̀rẹ̀ mú gbàgbé, ó ní wal imamu ra'in wa mas'ulun an ra'iyatihi. Àwọn tó jó lórí nínú ìlú, olórí ní local, ní state, ní national, olórí nínú àdúgbò kọ̀ọ̀kan, gbogbo bí wọ́n ti kálukú wá pé ìwọ máa ṣàmójútó bí máa mójútó bí máa mójútó bí wọn, kálukú lànàbí lọ́lọ́wọ́ béèrè nípa tí ń lọ ní abẹ́ rẹ̀. Ẹwà ìmọ̀ye àwọn olórí tó wà ní òkè pátápátá, wọ́n fà àwọn èèyàn kan sí ìlú wọn pé ìwọ ní state báyìí mú. Ẹni tí ń bẹ ní state wọ́n sì máa jàmbẹ́ ẹni tí ń bẹ ní òkè, kò ní súnà tán fún, kò ní sọ tí ń ṣẹlẹ̀ tán. Ẹni tó náà ń bẹ ní lókà náà, òun náà ní sọ tán, kò ní sọ tí ń ṣẹlẹ̀ ní lókà rẹ̀ tán fún ẹni tí ń bẹ ní state. Ẹni tó náà wá ń bẹ nínú àdúgbò náà, kánsẹ́lọ̀, òun náà tún ní nàtán tí ń lọ ní gbogbo ẹ̀ wá dáadáa. Kò sẹ́ni Ọlọ́run ò ní bí tán bá ti yàn ọ́ sípò kán ọ̀rùn tó wájú Ọlọ́run. Kẹ má rò pé ọ̀pọ̀lọpọ̀ ọkà ń lọ bẹ̀, má rò pé ká lọ kówó jẹ káwa ní oṣù kọ́lé ká ṣe kiri, ẹ máa kó jọ, ẹ kọ̀ntínú. Ibẹ̀ náà kálukú náà sojú kó pé kémi náà tiẹ̀ jẹ́ kánsẹ́lọ̀. Wàláyà àbámà ti ń bẹ lẹ́yìn kánsẹ́lọ̀ ju owó fẹ́rí ilẹ̀ lọ́wọ́ ìwọ lọ. Tá àbámà ká lọ mọ̀, àbámà ti ń bẹ lẹ́yìn kó jẹ́ kánsẹ́lọ̀ ó ju ọlá àti oore tó rò fẹ́rí ilẹ̀ lọ. Ànábì ní kullu karamatin fi dunya nadamatun fil akhirah. Gbogbo ipò àpọ́nlé téèyàn bá dì mú láyé, ipò àbámà ni ó jẹ́ fún yàn lálùkìyàmà. Bí yóò bá mójútó, ipò àbámà ni ó jẹ́ fún yàn ní àlùkìyàmà. Àmọ́ kálukú ti bí pé mi náà bá ti di ṣáàmánù kan, èmi náà láwọn ìlè ìbọ́lẹ̀ kéèyàn di ẹgbẹ̀rún tẹ̀lé mi lẹ́yìn kárí ṣáàmánù wa lóde yìí, àpọ́nlé ilẹ̀ kálukú wá. Ẹ mà pé ẹ fẹ́ sin ìlú ni. Ọlọ́run béèrè lọ́wọ́ yìí, wàláhì Ọlọ́run béèrè. Aráàlú lè dákẹ́, wọ́n lè fọwọ́ lẹ́rán pé tọ́ kò sí ní tá a fẹ́ sí. Gbogbo ń tẹ́ bá ti tí ó bá ti jẹ́ aburú fáwọn tí ń bẹ lábẹ́ yín, gbogbo iye àwọn èèyàn tẹ́ yẹn jẹ́ nùlù pátá ni wọ́n gbà ní oṣù rí láti àmà. Torí ẹ̀ ẹ̀yà ronú tó lórí ìlú nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ti àwa tí wọ́n kọ́ máa sí lọ́dọ̀. Àná ìlara àwọn tá a lè kàkọ́ ìmáàmù náà làwọn tá à ń kọ́ máa sí nílé ẹ̀kọ́ pé ẹ máa bá wa kọ́. Olùkọ́ mi ò délé ẹ̀kọ́, ẹ̀dá pẹ̀lú abẹ́rù wọn lọ. Gbogbo àsìkò rẹ̀ yìí tẹ yóò fi tẹ fóònù náà ni. Tó bá kú àsìkò kékeré báyìí, yóò wá kọ́ ọmọ arábaraba, yóò ní ká máa lọ lé. Ńgbò bá rí kọ́ máa ti pẹ́ jù lọ́dọ̀ òun, jàǹbá ti ń bẹ lọ́dọ̀ àwọn àlùfáà nìyẹn. Tó bá rí kọ́ máa ti pẹ́ jù lọ́dọ̀ òun, ó ti tó bí ọdún mélòó kan, yóò wá pa àwọn òbí rẹ̀ pé ọmọ yìí Ó di kó ṣe wàlímà. Wọ́n wá kọ́ ní Fatia àti Alifula ní débùlá ìkà aláwùdá. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń bẹ́lẹ̀ yìí náà, bóyá wọ́n sì jàmbá ọ̀fẹ́ yìí náà ní òjẹ́ máa kéwù. Ó ṣe tẹ́ ká sì jàmbá ọ̀fẹ́ yìí náà lẹ́ẹ̀dì máa kéwù. Ọdún dádò mi lọ lè kéwù tó dàbà. Ṣùgbọ́n jàmbá àbó ráyè, bóyá ó ti gún ọṣẹ lọ, bóyá ó ti jó nǹkan lọ, bóyá ó ti lòdì. Tòtẹ́ bá dójú bọ́ọ̀lù lè kéwù mi, ánàkún ọdún kan lẹ́nu máa bá lójú bọ́ọ̀lù. Ẹ̀jẹ̀ àbò kí náà ń kà tí ń jẹ́ ánàkún tí ó wà á ká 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 kí ló wà kọ́ ìdá, kí ló wà kọ́ ìdá, kí ní jẹ́ mọ́ wà kọ́ ìdá tó. So àwọn akọ àwọn ọmọ kò sí ojútùú, kò sí kankan. Gbogbo náà bá rí kó ti wé sí táwọn ilé kí ó gbàjáde gbà, èmi náà kéwúrì, èmi náà kéwúrì, dákun sí ètò ọkà wọn náà pè é kéwú. Bí jàmbá ṣe wá lọ́nu, ọlọ́wọ́ bí kálukú, ọlọ́wọ́ bí kálukú. Ànábì ní wọ ọmọ ọ̀dọ̀ àbí wọ ọmọ aṣẹ́ tí wọ́n gbà pé máa bá wa mójútó sọ yìí, máa bá wa mójútó ọjà yìí. Wal khadimu ra'in fi mali sayyidihi wa mas'ulun an ra'iyatihi. Property tí bàbá mi fóònù yìí káwọn bá fi silent. Property tí ọ̀gá àbí ọjà tí wọ́n kó sí ọ lábẹ́ pé máa bá wa mójútó, nígbà tí wọ́n fẹ́ gbà ọ́, wọ́n gbà ọ́ pé àwọn máa san yìí kan fún ọ kó máa bá wọn ta ọjà yìí. Gbogbo èyí tó dín mọ́ bẹ́ẹ̀, aláwọ̀ bí ọ kò lọ lásán. Kì í wá ṣe skill ní pé ẹ ọ̀gá mi ò ṣe mí dáadáa ni àábìrì tí kò fún ọ lówó oṣù tẹ́jọ́ àgírí. Tó oṣù bá ti kéré sọ fún òṣìṣẹ́ máa ní ẹ̀sìn yìí o. Àwọn kò béèrè fún àlékún. Àmọ́ kó wá ní ọ̀gá mi láwọn ni iye tí ń pa ni wọ́n fojú kà. Ó máa yẹ èrè tí ń jẹ lórí ọjà, àmọ́ máa yẹ tó bá máa yẹ ẹ̀gá kọ̀ọ̀kan lábẹ́ òfin ṣẹ̀ríà. Tó bá máa yẹ kò sí kí ni. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn gbà tá a bá fẹ́ gbà àwọn iṣẹ́ yìí, á máa gbàǹgbà pé kémi náà máa rí tọrọ kọ́bọ̀. Àyè gbà àyè máa pé àmánà la fẹ́ ṣe kí ni la fẹ́ gbà. Wọ́n ní wọ́n máa bá wọn sọ́sọ́ bu ọjà kan, wọ́n náà dáyà sí kó dáyà kọ́. Àwọn aláwọ̀ máa fún ọ ní 5,000, ó lè ti sáré pé kí ni ìfowó eléyìí ṣe. O ti wá fẹ̀mí sí pé tí máa ń fún mi 5,000 yẹn, èmi ló sì máa rí tèmi náà lára rẹ̀. Jàmbá ni Ọlọ́run béèrè. Ọlọ́run béèrè gbogbo ẹ̀ lọ́wọ́ wa, gbogbo ẹ̀ lọ́wọ́ béèrè àṣàkántì iwájú Ọlọ́run. Ànábì wa parí ẹ̀ pẹ̀lú gbólóhùn wa kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyatihi. Ànábì ní ẹ lọ́ máa pé gbogbo yín alámòjútó, gbogbo ẹ̀ tẹ́jà alámòjútó láwọn agbègbè kọ̀ọ̀kan, gbogbo yín pátá lọ́lọ́wọ́ kì í kò sẹ́ni ó fi inú wa tí ò ní ti mójútó. Kódà ó kéré jù, èyí ò lọ́mọ àtìyàwó tí ń ṣe kéré ní mójútó, àbọ̀mọṣẹ́ tí wọ́n kó sí lọ́dọ̀ bọ́ọ̀ bí máa bọ́ọ̀ níyàwó, ọmọṣẹ́ tí wọ́n ní máa kọ́ ń sẹ́wọ̀n náà, tí wọ́n ní máa kọ́ tó máa kọ́ níwèé, alámòjútó wọn ló jẹ́. Káwa mójútó àwọn kan yìí dáadáa, ká fi bẹ̀rù Ọlọ́run tó. Ṣé láwọn àṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ tó lọ sọ́sẹ̀ yìí púpọ̀? Tí ẹ bá wà lórí social media tí bá ń rìn tí lọ inú lọ sì máa bàjẹ́. Wọ́n kọ́ mú àwọn ọmọ mẹ́rin kan, àwọn ọmọ mẹ́rin kan lábẹ́òkúta yìí. Àwọn ọmọ tó já pé èyí tó dàgbà jù nínú wọn 19 years. Àwọn adú ọmọbìnrin kan, wọ́n gé orí ẹ̀. Wọ́n adú ọmọbìnrin kan, wọ́n gé orí ẹ̀. Ǹjẹ́ kí lẹ fẹ́ lò fún wọn? Àsìkò náà wọn làwọn fẹ́ sọ̀gbọ̀ owó. Ọmọ 19 years, èyí tó dàgbà jù 19 years, 18, 17, 16, wọ́n ti wà nìyẹn. Èyí tó dàgbà jù 19 years. Ta ló fún yín lóògùn owó? Olórí gúrùpù kan lórí social media, òun ni wọ́n kọ kíní yẹn sí ibẹ̀, ló ń ti ṣe kíní, ló ń ti screenshot àlàyé ògùn owó orí yẹn wá bẹ́ẹ̀. Ó wá mú ọmọbìnrin kan, àwọn ọmọ táwọn náà máa ń rìn rẹ́gbẹ̀rẹ̀ pé kálukú mójútó lé ẹ̀. Ẹ lásìkò tẹ́ fi máa jókòó tẹ́ máa bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ má gbẹ́mí lé lọlé kéwú lọlé ìwé. Ẹ má gbẹ́mí lé. Ẹ sì máa háṣì púpọ̀ jù máwọn ọmọ yẹn, jẹ́ wọn ó fúrì láti sọ tí ń bẹ máìndì wọn.
Kí ni pé kọ́ mọ́ sí bàbá ẹ̀ àbí kó rí ẹ̀ kó fẹ́ sọ̀rọ̀ kẹ́rù máa bà á kó má lè free. Kó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti rí yín ẹ máa lejú náà ni. Ojú tí yín ò rẹ́rìn rí, ojú tí yín ò fọmọ mọ́ra rí, àmọ́ ọmọ ọlọ́mọ ẹ máa rìn káàkiri, ẹ máa bá rẹ́rìn, ẹ dénú létí, ẹ máa lejú mọ́mọ́ ti yín. Irú òbí wo la wa? Ẹlòmíín wà bẹ́ẹ̀ tó bá rọmọ ọlọ́mọ ta yóò bá rẹ́rìn, yóò gbé yóò bá ṣeré, ẹrù pé bẹ́ẹ̀ náà ló náà sí nínú lé ni. Tó bá ráwọn ọmọ tiẹ̀ báyìí, kó bẹ́ẹ̀ etí ẹ̀ di ni, ojú ẹ̀fọ́ ni bí ó ti máa ṣe nínú lé nìyẹn. Àwọn ọmọ mẹ́rin yìí, àmọ́ àwọn bíi méjì kan sọ pé àwọn ò máa ń pẹ́ tàwọn méjì kan bọ́rọ̀ ń ṣe lọ, àwọn méjì wọn àwọn gẹ́gẹ́ ní foundation kìíní o. Àwọn ni wọ́n pilẹ̀ aburú yẹn. So àkóbá kan dé báwọn méjì kan ní orí ẹ̀, àwọn apá amẹ́rẹ̀ yìí. Wàláì wọ́n gé orí ìtàn, orí ọmọbìnrin ìtàn. Ìkan tó wá lòun nídìí ìtàn, ó tún wá gé. Ó tún wá gé ìtàn, ó tún gé. Wọ́n sì ń jó, ibi tí wọ́n ti ń jó làwọn ọlọ́dẹ ti ń fura gbà. Àwọn tí ń jó nǹkan bíi ní táìmù yìí, àwọn fura sí wọn lọ́pàá, àwọn ọlọ́pàá. Wọ́n máa sì mú wọn lóòótọ́, wọn ní orí ọmọ yẹn làwọn jó. Wọ́n ní orí ọmọ obìnrin wọn máa sọ fún ìyàwó wọn lórí làwọn jó. Èyí tó ba nínú jẹ́ jù ní wípé ibo lẹ ti pàdé ara yín, wọ́n nílé kéwú. Wọ́n nílé kéwú, orúkọ mùsùlùmí ni wọ́n jẹ́. Wọ́n láwọn jọ máa ń lọ lé tó àwọn pàdé lé kéwú ni. Subhanallah. Ẹ dákun gbogbo ẹ̀yin àfọwọ́jálàbí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin àfáàtẹ́ ní káwọn ọmọ kán lọ máa lé kọkọ wá, kán máa pa aláǹgbá wá, kán máa jó aláǹgbá, kán máa jó ẹyẹlé, kán máa jó kìnní kan, kán máa gún olóńgbò, kán máa jó olóńgbò. Ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ń tẹ̀ ń ṣe pátá, iṣẹ́ lẹ̀ ń kọ́ àwọn ọmọ yẹn. Nísìnyí ẹ̀yin náà ẹ ti jẹ́ kán máa mọ̀ pé èèyàn máa ń jó nǹkan, èèyàn máa ń jó ẹyẹlé, èèyàn máa ń jó olóńgbò, èèyàn máa ń gún olóńgbò. Òun náà wá rí ìkà ẹ̀yìn tọ́lẹ̀ tó fún níyì, òun wá rí lórí social media, wọ́n kọ ògùn owó tó dájú síbẹ̀. Òun náà pé bá a ti lè jóre, ọwọ́ yín ló ti kọ́sẹ̀ bí ó ti jó. Ọ̀dọ́ yín ló ti mọ̀ pé àmọ́ ara pin kòkò tí wọ́n fi jó nǹkan, ẹ̀yin lẹ́kọ́ níyì o. Bí ò kọ́ lọ́dọ̀ àfa rẹ̀, yóò kọ́ lọ́dọ̀ àfa mi. Ẹ dákun sí àwọn nǹkan táwọn àfa ń ṣe sókóbò ni. Tí a ní òun mọ àwọn àfa àti ń bẹ lẹ́kùnlé kálukú, ká ní egbòrò burúkú lọ lára wọn lọ́tí wọ́n bá láwọn ń lò nǹkan. Àwọn ọmọ 19 years tó dàgbà jù kán gbóyà débi pé wọ́n lè gé orí èèyàn yóò rí bẹ́ẹ̀. Mo ti sọ ń bì rí wípé àwọn ọmọ tí wọ́n ń gé orí èèyàn àbí tí wọ́n ń pààyàn báwọn ó lò ó, wọ́n upgrade láti ibi pé ká máa jó aláǹgbá, ká máa jó pẹ́pẹ́yẹ, ká máa jó ẹyẹlé, ká máa jó olóńgbò. Ibẹ̀ wọ́n ti gbóyà láti máa ṣe kíni, láti máa jó èèyàn náà. Àwọn máa mẹ́rẹ̀ẹ̀rin bẹ́ẹ̀, wọ́n nílé kéwú làwọn ti ń ṣe kíni, làwọn ti ń pàdé. Ẹ̀yin tẹ́ ní káwọn máa lọ lé kéwú, tẹ́ ẹ̀ wọlé kéwú, tẹ́ fi àwọn ọmọ sí ẹ rí àkóbá tí lé kéwú yẹn ti bá wọn mọ́. Torí tá bá ń wí ẹni àwọn alùsùn náà dé o, àwọn alùsùn náà dé o. Gbogbo nǹkan yìí làwọn èèyàn sì ń ṣí mára Islam. Gbogbo àwọn tán ń ṣe pátá àwọn èèyàn fẹ́ tán ń ṣí mára Islam ni tí wọ́n tún wá lọ bẹ́ẹ̀. Mo wá tún rí kan lénìí, ìyí wọn kọ yẹ́sàdé sí ní ṣe àná, wọ́n tún wá mú àwọn ọmọ márùn kan lábẹ́òkúta wọn náà ni. Àwọn tó wá dàgbà jù nínú wọn, èyí tó dàgbà jù nínú wọn 9 years. Àwọn yìí ò pààyàn, wọn gbéyàwó, wọn á dín pàǹpá. Àwọn ọmọ márùn wọn dín pàǹpá 9 years lọ́gá tó yìí tó dàgbà jù, kódà wọ́n tún fún un ní oyè ṣíàmánu láàrin wọn. Ẹ ti mọ̀ báwọn eléyìí wọ́n ti mọ péjì tipẹ́. Wọ́n sọ yìí ní ṣíàmánu, ṣíàmánu ni wọ́n sọ láàrin wọn. Àwọn àlọ́rọ́ àwọn àlọ́ já ṣọ́ọ̀bù kan ní aago 12 alẹ́, ọmọ 9 years. Èyí tó dàgbà jù ọmọ 6 years ń bẹ nínú wọn, 7 years ń bẹ nínú wọn. Èyí tó wá jẹ́ ṣíàmánu wọn tó dàgbà jù 9 years. Aago 12 àwọn márààrún jáde. Ṣé abẹ́ òbí kankan ni wọ́n ń gbé ni? Tó bá jẹ́lé kíwú náà ni wọ́n wà, ṣé abẹ́ àfáà kankan ni wọ́n ń gbé ni?
Tán fi lè jáde ní aago 12 alẹ́ ní ìlú Abẹ́òkúta àwọn tí ètò ṣèkó yìí. Àwọn alọ́kọ́ ṣọ́ọ̀bù. Ìgbà tí wọ́n tó bí àwọn náà, àwọn márààrún mùsùlùmí ni wọ́n. Ìgbà táwọn náà tó sọ bí táwọn ti mọ àwọn anilé kí ó làwọn wà. Wàláyé tó ń bá yẹn ló jẹ́ jù nìyẹn pé wọ́n má wọn kan jò ní wọ́n ní ọmọ ilé kí ó làwọn, wọ́n tún má wọn kan lónìí náà, wọ́n tún lọ́mọ ilé kí ó làwọn. Ìgbà táwọn yìí náà wà rojọ́, wọ́n ní wọ́n máa ń fẹ́ bí àwọn ilé kéwú láàfin lọ fún ṣọ́ọ̀bù. Ọmọ 9 years ní iṣẹ́ àmà wọn ló dàgbà jù, àwọn yòókù wọn lò sí 9 years. Ẹ dákun, ẹja ṣe làákàyè náà. Sọ́rọ̀ wọn ní béèrè àwọn kan lọ́wọ́ àwọn òbí. Kí ni ẹ̀dẹ̀ máa ń ṣẹlẹ̀ lóòótọ́? Àròkó ti kásẹ̀ lẹ̀ ní gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń ronú pé ọmọ ìmọ̀ fẹ́ kó lọ máa gbélé kéwú, wọ́n ó béèrè lọ́wọ́ yín, kí ní jẹ́ kó máa lọ máa gbélé kéwú? Ilé kéwú tó máa yóò bá gbé, ẹ gbọ́dọ̀ rí kó standard láti kọ́ máa yẹn lẹ́kọ̀ọ́. Kéde pé yìí tẹ́ máa ṣàwọn tẹ́ kàn lọ kó ọmọ ìjọ sọ́dọ̀ àpá kan tó ní ètí ìjẹun yó. Àmú wa lọ máa gbà á, wọ́n lọ máa tọrọ bára létí títì bí àwọn ọmọ àlùmọ́ngìrì. Àmì ò máa lọ patí bí òde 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 tí wọ́n bá ti ń sòde, wọ́n lọ máa tọrọ oúnjẹ ní. Mo sọ pé gbogbo àwọn ọmọ tí wọ́n ń kólẹ̀ kó rùn ṣe síbẹ̀, díẹ̀ nínú wọn lọ́lọ́wọ́ bá máa ń ní kó yà dáadáa. Àwa náà lóru láìpẹ́ yẹn rí. Nígbà tí mi wọlé kéwú ní 89, tí mo wọlé kéwú, à ń bọ́ wọn sílé kéwú náà ni. Nígbà mo délé kéwú, màá gbowó oúnjẹ àárọ̀, màá sì gbà sí alẹ́, kò sí tọ̀sán. Sóyè so owó oúnjẹ àárọ̀ yẹn kiri tó kó lé mi lọ́wọ́. Olóúnjẹ tí máa kiri wá nígbà ìṣú ẹ̀bà ẹyọ kan ní máa jẹ. Àwọn yòókù mi sọ wípé àbá ń ṣe ọ́ lálejò lọ́wọ́ ni. Nígbà tó pé ọ̀sẹ̀ kan tábà bọ́ mi lẹ̀ kò sí mọ́. A máa wá yọ́lẹ̀ lọ pàtí bí bá ti di pàtí, àwọn àlọ́ máa tọrọ oúnjẹ ń bẹ̀. Àwọn oúnjẹ míì tí wọ́n ti dà kalẹ̀ ní tí ń ṣẹlẹ̀ náà, àwọn oúnjẹ míì tí wọ́n ti dà kalẹ̀ tó pé àwọn ti àjẹkù oúnjẹ pàtí tán ti rọ́jọ́ síbi tí wọ́n máa ń oúnjẹ náà tó pamọ́ wọn. Àwọn wà bọ́ sílẹ̀, a máa rí tọ́lẹ́tì tí wọ́n fi nu ẹnu tí wọ́n jù sílẹ̀, a máa yọ kú. Gbogbo egungun tí wọ́n jẹ tí wọ́n ti jẹjẹ gbogbo ẹnu kẹ́nu, a máa yọ kú. A máa wá bu àwọn àjẹkù oúnjẹ àti tó jẹ́ jọ̀lọ́ọ̀fù àti fried àti white ìmí ìgbẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa yọ àmàlà kó nú ẹ̀. Ẹ kàn rẹ̀ nìyí, wàláì mùsíbà ni. Àwọn àmọ́ bùsùn láì lọ́nà tábà dé ilé, a máa wá ṣe é lọ́jọ́, ó lè tó di ọjọ́ 12 fi máa gbé kaná láti máa rí jẹ. Ìgbésí ayé tí wọ́n ń lò nìyẹn. Yín táwọn ọmọ yẹn ń sọ yẹn, wọn ò parọ́. Irú àwọn ilé kéwú báyẹn kí wọ́n káńsù ẹ̀. Problem mi tó wá ní pé ẹ lè rẹ́ kọ́kọ́ ń bẹ̀, torí yìí táwọn àmọ́ ibẹ̀ kọ́ láti kọ́. Ìgbà tá a kó ń bẹ̀ la tó rẹ́ kọ́kọ́. Mo sì lọ tó bí ọdún 8 ń bẹ̀. Ibẹ̀ ká ti rẹ́ kọ́kọ́. Ńgbà kú ń bẹ̀ tá a tó wọlé tó mi, kọ́lọ̀ bá ní ṣe dáadáa fáwọn àbá àtàkì lọ́dọ̀ wọn, kó bá ní ṣètọ́sọ́nà fún wọn. Ìgbà tá a kó ń bẹ̀ tá a wọ bòmí ìlà tó rẹ́kọ̀ọ́ gidi kọ́ níwọ̀nba, kọ́lọ̀ tó wá ṣe ìdáyà kó tó fi ìdáyà kún. Tẹwàá ní táwọn ọmọ yẹn jáde láago 12 wà láì kò jẹ́ tuntun. Táwa náà bá jáde pé alọ patí alòdì alọ́tọ̀ oúnjẹ ní, á jáde ní alẹ́, àbó màpá ń jáde, àákó fẹ́ǹsì bọ́ta ni. Tábà sì kó bọ́ta, àwọn tó já wọn sí ní ọ̀tọ́ ikú táwa bá ti lọ, táwa bá ti dé, àwọn ti dàgbà, wọn ò lè lọ tọrọ oúnjẹ mọ́. Àwọn náà ni wọ́n ṣùgbọ́n bá bá ti dé, àwọn náà gbà nú ẹ̀. Táwa bá ti tọrọ rẹ̀ dé, táwa bá tún ti dé táìmù tá a dé wọn, àá tó wọlé wọ́ọ́rọ́wọ́ náà ni àtijọ́ mọ́ bá àtijọ́ ń ṣe pẹ̀lú àwọn tó já wọn sí ní ọ̀bẹ. Tọ̀ táìmù táwa wọlé nígbà míì, a lè wọlé láago 2 o, a lè wọlé láago 3 o. Ẹ wá Ọmọ sí ọ̀dọ̀ àwọn èèyàn báwọn ẹni kọ́ ọmọ ya dáadáa. Ń tà ń sọ yìí, tẹ́ ẹ bá kọ́ 100%, tẹ́ ẹ bá 100% wọn, 80, 90 ní yàyàkuyà. Kìí sọ̀dọ̀ wọn làwa ti yá táyà yìí. Àánú Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bí wọ́n ti rí nu, ọ̀pọ̀lọpọ̀ àwọn táwa náà kéwú pẹ̀lú ńgbà náà, oníjókújó ni wọ́n. So gbogbo àwọn ìròyìn yẹn já change ẹ̀, àkànfi ń kó bá wọn ọmọ ni. Ọmọ mi ó padà sáńgbà tí a bá jẹ́ tí òró ń jẹjẹ tí òrí kan ni yóò padà sá. Problem ẹ̀ tó wá ní pé tọmọ bá tún wá lóun fẹ́ lọlé àwọn òbí òun lọ gbowó oúnjẹ, báfà bá tún wá mọ̀ pé ó yọ́lẹ̀ lọlé wọn, tó bá tún dé, wọ́n fẹ́ ná ànàkú ni pé ta ní ọ lọ. Àfáà tí ò lè bọ́ ọ̀yàn tó tún ní kọ́ ọmọ lọ gbóúnjẹ lọ́dọ̀ òbí ẹ̀. Òbí mi náà wo pé òun ti rí ibi fọmọ sí kó sà lọ́mọ bára rẹ̀ yìí bẹ́ẹ̀, kò ní béèrè, kò ní wádìí ṣé ń jẹ, ṣé ń mu, ṣé ń ṣe kankan, kò ní wádìí. Yìí tẹ́ ìjọ tẹ́ bá tún yọ́lẹ̀ lọ́dọ̀ òbí tẹ́ bá tún gbà ń bẹ́ẹ̀, àwọn míì inú yín náà wọ́n tún já kó tí tẹ́ kàn tẹ́ ń kó oúnjẹ tí wọ́n tún já lóru, wọ́n tún jẹ. Ẹwà àti gbogbo tó ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ nìyàwó náà abáyé. Gbogbo ń tà ń pè ní 1990, 91, 92, 93, 94 ni a máa ń lọ sí ààrẹ ìgbìnà tí ń gbé aṣọ àlejò ọmọ bàbá rò ní nígbà táwa lé kéwú, because kò sóúnjẹ. Ẹrù ẹrù ní ìbáyìí, ẹni tẹ́ gbẹ́rù ẹ dé ojú ọ̀nà báyìí kan lẹ́rù mọ́lẹ̀ ẹ̀yìn ọrùn lẹ́ẹ̀fi gbé. So àwọn nǹkan táwọn ọmọ yẹn ṣe yẹn, ó ń ṣẹlẹ̀ nílé kéwú. Àwọn ilé kéwú tẹ́ bá dá ọmọ jọ sí, tẹ́ sàwọn ilé kéwú tí wọ́n standardize ẹ̀ láti kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, tẹ́ sì sanwó. Bẹ́ẹ̀ bá ti lówó tẹ́ san lé kéwú, ẹ mọ́ máa yín sọ́dọ̀, ẹjọ́ ó kọ́ṣẹ́, ẹjọ́ lọ́wọ́n bá lé kéwú díẹ̀díẹ̀ tó bá lè rí lọ, tí ó sì máa darí sí ọ̀dọ̀ yín. Láì bá ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì máa complain ní wúrú àwọn ọmọ 9 years, chairman wọn nu, àwọn yòókù kéré, wọ́n lọ fọ́ ṣọ́ọ̀bù wọ́n nítorí pé bí ń pa wọn nílé kéwú. Àwọn kan nù, àwọn méjì kan sọ pé àwọn méjèèjì àwọn jọ sákò nílé kéwú ni. Àwọn mọ́tẹ̀ máa ń sá lòótọ́. Ọmọ mi tí a bá jẹ lọ́gbà kíní rọ́bìṣì ni, ìmí ò ṣe kíní yóò sá dànù. Gbogbo àwọn nǹkan ya ìmójútó àwọn ọmọ ni báyẹn. Islam kọ́ nìyẹn, èyí ò ṣe Islam. Ẹ̀yin òbí tẹ́kẹ̀ dọ́mọjọ sọ́dọ̀ àfáàfáà tí ò tí ì ríra rẹ̀ bọ́, tẹ́wàá fọmọ sọ́dọ̀ rẹ̀, kò gbowó oṣù lọ́wọ́ yín, kò gba oúnjẹ ọmọ lọ́wọ́ yín ní ẹ̀kẹ̀lẹ́ fọmọ sílé kí ó lọ́dọ̀ àwọn àfáà. Ẹ wá ní kọ́mọ yẹn ya dáadáa. Ó wọ́n kí wọ́n ọmọ bẹ́ẹ̀ tó ya dáadáa o. Torí ẹ̀ gbogbo táwọn ọmọ òun ṣe kò tuntun. Ìwọ̀nba yìí tọ́lọ̀ bá ní ó bẹ̀rù Ọlọ́run lẹ́yìn tí ò ní máa jalè. Lẹ́yìn náà ni pé ayé tó ti wá lajú, social media tó ti ń gbóríṣiríṣi ọgbọ́n wá. Àsìkò táwa ń sọ yìí, àmọ́ tí ń jẹ́ social media, àmọ́ tí ń jẹ́ kinní kan, smartphone, ẹ̀ rí nǹkan kan rí, àwọn èèyàn rí nǹkan kan kọ́ yín. Tó tẹ́ ẹ mọ̀ náà ni pé kẹ́ ẹ lọ bàárù, tẹ́ ẹ mọ̀ náà ni pé kẹ́ ẹ lọ kinní. Ẹ dénú mi báyìí, ẹ láwọn ọmọ alẹ́ kí ó pẹ̀lú láwà ní lórí, wọ́n sì máa tọrọ owó lọ́wọ́ yín ní títí tí ẹ lọ bàjẹ́. Wọ́n láwọn ọmọ lọ́rẹ̀ àbáwọn ọmọ kìnní kan. Ẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá náà ó wà bẹ́ẹ̀. Wọ́n láwọn ọmọ àlùmọ́ngìrì, wọ́n ń tọrọ owó yìí, wọ́n ṣe Islam. So ẹjẹ́ amójútó àwọn ọmọ wa. Àwọn nǹkan méjèèjì yìí, ìròyìn burúkú ni fún mùsùlùmí, kìí dẹ̀ ṣe àléébù fún Islam. Àwa mùsùlùmí ní jálébù fún wípé àlẹ́kọ̀ọ́ bí Islam ṣe fẹ́ ká ṣe kí ni ká tọ́mọ. Tá a bá lẹ́kọ̀ọ́ bí Islam ṣe bí àtọ́mọ, nọ̀nọ̀nà kò lè rí báyẹn. Kálukú ló fẹ́ kọ́ máa ń yá àfa. Irú àfa wo ni la fẹ́ kọ́ máa ń yà náà? Àfa tí ó máa jó nǹkan náà ni. Wọ́n tó bá lọ lọlé kí ó tó bá máa jó nǹkan ní àwọn sì láfa ní yín náà pè yín, torí pé kò ti mọ̀ nǹkan jó, kò máa ṣẹ́ yẹ̀wò, kì í ṣàfà dẹ́. Gbogbo àwa tá a jọ́dọ̀ tá à ń kéwù ní ìmọ̀ràn ni wípé ẹja akọ́ṣẹ́ náà kún bíwèé náà làbàkà ní ẹja ká kó ṣe kí ni kó yanjú. Kéwú à fi ń sin lọ́hùn ni, à ń fi kéwú sin lọ́hùn ni. Níta lè fi wówó nínú kéwú kéré, níta lè fi wá owó nínú kéwú ṣe kí ni jàmá, ó kéré. Àfẹni Ọlọ́run bá ní kó ráwọn èèyàn assist ẹ̀ ló kù.
Lẹ́nìkan bá sọ pé àfáà mo fún yín, àmẹ́ni tó bá sọ pé kéwú lòun ké, òun fẹ́ fi kọ́lé, òun fẹ́ fi ralẹ̀, òun fẹ́ fi gun mọ́tò, yóò ṣe jìbìtì, yóò ṣe jàmbá. Torí pé kí ní bẹ́ẹ̀ tó fẹ́ fi kọ́lé, tó fẹ́ fi ra mọ́tò, tó fẹ́ fi ralẹ̀? Ṣé ká ṣe wá sí yìí, ká tú tíra fáwọn èèyàn, ká sọ̀rọ̀ Ọlọ́run? Ẹ wá pé nǹkan míì ní iṣẹ́ àfáà, kó jó nǹkan, kó jó oògùn, kó ṣe gbogbo pàǹtíù ní, ẹ wá pé ní iṣẹ́ àfáà fáwọn èèyàn ní yíwọ̀n ṣe iṣẹ́ àfáà. Ìwọ̀n bá ti ń bẹ́nu kéwú yìí tá a fi wójú rí Ọlọ́run ni. Ìyẹn lèmi máa ń sọ wípé tí ìbá ti kọ́ lọ ń bá di ibi ìfẹ́ ṣàánú àfáà, kéwú ó sọ̀yẹ̀ dẹni tí ń lo mọ́tò, kéwú ó sọ̀yẹ̀ dẹni tí ń ralẹ̀, kò sọ̀yẹ̀ dẹni tí ń kọ́lé. Pé à ń gbà ti kéwú yìí ó ti wá dá báyìí, káwa náà wá bá wa náà wá máa lo mọ́tò báyìí ni, kẹ́ ẹ mọ̀ pé nìyẹn fẹ́ ṣe nǹkan mi. Ṣùgbọ́n ẹlòmíì ń bẹ, Ọlọ́run ọba lè ní káwọn nǹkan tí wọ́n nífẹ̀ẹ́, Ọlọ́run lè dájú ìfẹ́ rẹ̀, ó lè fi sẹ́mi àwọn èèyàn kan káwọn pé àfa mo fún yín, Ọlọ́run fi yún kẹ́ ẹ ni. Àmọ́ pé ńgbèmí náà ti kéwú, mo gbọdọ̀ gun mọ́tò, tó bá ti lẹ́mìí bẹ́ẹ̀, kò fẹ́ ṣe jàmbá ni. Ṣé ká fi kéwú, ká fi ṣe ìmáàmù, ká fi fáwọn èèyàn ní kéwú? Gbogbo àtàwọn alẹ́ ilé kéwú táwọn wa lọ, ẹni sanwó kù ní san ₦1,000 lóṣù ládùúgbò wa yìí. ₦1,000 tẹ́ bá san lóṣù ní ẹ̀dá kò kí ló kánú bùkátà tí èèyàn fẹ́ gbọ́ fèlè pé wàrà lè yóò ra mọ́tò. Jàmbá wa pọ̀. So kálukú máa mú wà ní mòjijì, wà ní máa pàpà lódó, ẹ máa fún àwọn ọmọ lọ́rùn. Torí pé iná sàfẹ́ fi kéwúra lẹ̀ ra mọ́tò, ẹ wàá fún àwọn ọmọ lọ́rùn lórí wàlímà. Ọmọ mi ò mọ nǹkan kan, ó sì ní ó ṣe wàlímà. So àìlámàánà ni àìrónú pé gbogbo ń tà ń ṣe Ọlọ́run ṣe kí ni yóò bí wa ni. Àwa mọ̀ tiwa wípé gbogbo ń ta bá gbogbo ọmọ tán bá kú sọ́dọ̀ wa, àmánà ni. Ń ta bá sì ní lágbára á ṣe é. Tá a bá gbowó lọ́wọ́ àwọn òbí ní kì í ṣe gbówó ní ó là wá. Yìí táwa ń kọ́ sí, à ń gba ₦1,000, à ń gba 1,500. Èèyàn mélòó ni ó san? Then kí lẹ fẹ́ fi ṣe? Torí ẹja bẹ̀rù Ọlọ́run. So àwọn òbí, àwọn olùkọ́, àtàwọn tá a já lámójútó láwọn àyè kọ̀ọ̀kan, ẹja máa fi gbogbo tọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́ yìí, Ọlọ́run ó bí wa. Then ẹ̀yin òbí, àwọn alẹ́ kéwú tán bá ti ń dá ọmọ ẹjọ́ sí lọ́dọ̀ àwọn àlùfáà, ayé ti kọjá báwọn. Kákàdọ́ ọmọ ẹjọ́ sọ́dọ̀ àfáà pé òun náà wà nílé kéwú lọ́dọ̀ àfáà, ó gbọ́dọ̀ àfáà tí èyí bá ti ṣe ilé kéwú tó yanjú, pé tẹ bá kàn lọ́dọ̀ ọmọ ẹjọ́ sọ́dọ̀ àfáà ní àsìkò tí ó fi ṣe ra lọ pọ̀jà àsìkò tí ó fi kéwú lọ. Kọ̀nfàmù ni. Ẹ má rò pé ó ti wà lọ́dọ̀ àfáà wọn, gbogbo àsìkò rẹ̀ ibi ń kéwú ni. Àwọn tẹ́ ẹ bá ní tí wọ́n bá prógrámù ẹ̀ tó máa ń fi ọ̀pọ̀lọpọ̀ àsìkò rẹ̀ kí ó lábẹ́ wọn, wọ́n gbowó ńlá lọ́wọ́ yín. Wọ́n gbowó ńlá lọ́wọ́ yín. Kì í ṣe ká béèrè ká ní kí ní bẹ́ẹ̀ bí kí ó téèyàn san 20,000, téèyàn san 50,000. Ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ ká kó oṣù gbogbo táìmù rẹ̀ lẹ̀ lórí àwọn ọmọ tẹ̀ ń dájọ́, ẹ̀ sanwó ńlá. Àmọ́ tẹ́ bá kọ́ ọmọ sílé kéwù ní táfò owó tí ó ṣe kẹ́tẹ́ kẹ́ńdọ́mọjọ́ ń bẹ́ àbí ń gbowó ẹ̀pà kan lọ́wọ́ yín, ẹ wá fọmọ bẹ́ẹ̀ ní bùkátà yín, wọn lọ́n ti gbé kúrò lọ́rùn yín. Ẹ̀ ń sunkún símú ni, ẹ̀ ń sun ikun, ẹ̀ ń sun símú ni. Jọ́tà náà wọ́n ló bá padà dé, ẹ̀ka bá mà lórí ẹ̀. Ó kẹ́ ẹ pé tá a bá máa sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ pé táwọn ọmọ àwọn yà tí wọ́n láwọn kéwù dáadáa kọ́. Torí kálukú náà ti rọ́mọ rẹ̀ wá dípò náà ti ṣe dára bí tó ti ń kun mọ́tò ní ọmọ mi náà ti wá rí sí ibi kéwù. Ẹ sì mọ̀ pé dáadáa kọ́ làwọn ọmọ yẹn ṣe kéde òun kọ́ náà yà. Àwọn ọmọ táwọn yìí náà ń sìnkú àwọn tí wọ́n gé orí èèyàn, àwọn ọmọ 19 years wálẹ̀ tí wọ́n mú ọmọ kan tí wọ́n gé orí rẹ̀, ọmọ tí wọ́n gé orí ẹ̀yìn náà 21 years làwọn òbí rẹ̀ pé ó tí wọ́n gbórí ẹ̀yìn náà. Táwọn yẹn bá padà wá dàgbà dórí nǹkan yẹn, àwọn ọmọ 19 years tó lè máa sun orí èèyàn tí kò ní sun odidi èèyàn. Nígbà tó bá fi tó 25 years, kí ni wọ́n yà sínú òlu? Tó bá fi máa tó 25 years, ẹ jẹ́ ká rò pé kí làwọn yẹn fẹ́ yà sínú òlu. Táànù Ọlọ́run ò bá lé wọn bá, kí ni wọ́n fẹ́ yà sínú òlu? Àwọn ọmọ tẹ 9 years wálẹ̀ tí wọ́n lọ ń fọ́ ṣọ́ọ̀bù lórúkọ pé ebi ń pa wọ́n lé kéwú.
Tí wọ́n bá padà wá fi tó bí 15 years, tẹ̀rù pàgbárò ka wọn mọ́. Márùn ni wọ́n lónìí, tọ́wọ́ bá bà wọ́n díẹ̀díẹ̀ wọ́n máa pọ̀ sí. Ó padà wá dẹni tágbà ẹnu òní ká mọ́ láwùjọ, ẹ wà rí wọn báyìí, ẹ wà sádà mẹ́rù wà báyìí. Ṣé ìwé òní ṣẹlẹ̀ rí ni? 1 million boys mélòó náà lọ́jọ́ orí wọn? Tán bá yàwòrán bá ti láwòrán báyìí wọn kúta àwọn kúkú kú yìí náà. So gbogbo àwọn nǹkan ẹja ṣàmójútó àwọn ọmọ wa o. Ọlọ́run wa Allah subhanahu wa ta'ala yóò bu wá léèrè nípa àwọn ọmọ wa tá ń bí. Ẹjọ́ máa yóò kéwú níbi tí ò ti ní wéṣì àsìkò. Ẹ má fi ẹ àfa ilé kéwú tí ń lọ, ẹ ọ̀nkù mi ni, ọ̀nkù rẹ̀ ò mọ nǹkan kan, oníkó máa kọ́ máa rẹ̀ ń kéwú. Wáyé tá à ń yan Ìsìláàmù jẹ, tá à ń yan ìmọ̀ Ìsìláàmù jẹ. Gbogbo yín nísìnyí tó ń kù yín bá dá lè wílẹ̀ tí lè wéré ò bá yanjú, ẹ mọ̀ máa yín lọ bòmí. Ẹ níbi ṣe ti mọ̀lẹ́bí. Ẹni a ọmọ yìí ti ń fèlì púpọ̀ jù, jẹ́ wá bòmí fi sí. Ọmọ rẹ wá wà lọ́dọ̀ àfáà kan ní wọ́n ń ka tábàtàbà láti jẹ́ oníkó kó máa mánéjì ẹ̀. Ahun ní dààmú yín. Àìsanwó tẹ̀ sanwó ohun tí ó gbàjú wà lámísì lọ́wọ́ yín òun ní dààmú yín, ẹ̀ sì bá bẹ́ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ti fi wé ẹ̀kú bá ẹlòmíín dàgbà tán gbà tí kí ó wù ké padà wá ń wálé kí ó tú láti kìtì ìbáláǹsì náà lè sí. So ẹ dákun, ẹjá ṣàtúnṣe lórí eré ìdáwí, ẹjá ṣàtúnṣe ara wa. Àwọn àbá àtàdálé kéwúlẹ̀, ẹjá bíbẹ̀rù Ọlọ́run fáwọn ọmọ ẹjọ́. Má kàn gbọ́ máa jọ kó máa fọ máa sọ láti wọn náà ní ìwọ náà lòdì ọmọ ọ̀rọ̀ tẹ̀lé ọ lẹ́yìn wọn pọ̀, kò sí tá à ń gbà ń bẹ̀. Ìjọ táwa ti ń wá bí ọmọ kéwú mélòó ló tẹ̀lé wa? Sáà kọ́ máa ń kéwú ni, kí náà ń gbà ń bẹ̀? Pé mò ń lọ, àwọn arọ́ tẹ̀lé mi, táwọn arọ́ tẹ̀lé ọkọ́, ó ti wá já sí pé ìrọ́ tẹ̀lé ó ti fún wa ní ìdánilójú pé ó ti ṣàṣeyọrí, ó ti jọba àlùjánnà. Gbogbo yẹn já lọ pa gbogbo rọ́bìṣì yẹn tì ní àní kọ́ máa kó má tẹ̀lé àfa rẹ̀ bí rìn bá pa wọ́n pọ̀. Àmọ́ pọ̀lọpọ̀ ó kẹ́kọ̀ọ́ máa jọ láti máa fi ṣe fáàrí. Àfa gan kò sí máa ń lẹ̀, yóò tún máa parọ́ fún àwọn ẹlẹ́gbẹ́ pé bẹ́ẹ̀ bá fara balẹ̀, àwọn ilẹ̀ àmù kan bẹ tá a fún yín, ilẹ̀ àmù tí ò ṣiṣẹ́ lára tiẹ̀. Gbogbo rọ́tà máa ń pa fún wa nu pé ilẹ̀ àmù kan bẹ aláwòkó ni, ilẹ̀ àmù kan bẹ oníkíní kan ni, irọ́ náà gbogbo ẹ̀, irọ́ gbogbo ẹ̀. Torí ẹ̀já ṣàkíyèsí, ẹ̀yin òbí ní kẹ́ ẹ mójú táwọn ọmọ yín, ẹ má dọ́ ọmọ yín jọ sọ́dọ̀ àbá kankan má. Ẹ mọ kọ́ ọmọ yín ó lọ lé kí ó kò sì wá bẹ́ẹ̀ bá ti lágbára àwọn ilé kí ó tí wọ́n létò gidi, táwọn èèyàn gidi gbé kalẹ̀ tí wọ́n ṣàmójútó ọmọ ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti lágbára yín o, èyí tẹ́ bá mọ́ ọmọ lọ náà tó bá jẹ́ tàdúgbò yín, ẹjọ́ ó yanjú, ẹ jẹ́ kó yanjú, kó sì máa lọ kó máa wá. So èyí ń lóore ju pé kẹ́ lọ fi sílé kí ó kẹ́ lọ kó máa kó gáàgì kó wá dìdàkudà ń bẹ̀. So abẹ́lẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala kó má ṣe ṣàánú wa o, kó má ṣe ṣàánú wa o. Ẹ̀jẹ̀ àtàjí ẹ ọmọ mùsùlùmí, ọmọ ilé kéwú, ọmọ ilé kéwú, ariwo tá à ń pa títí náà nu pé ẹ má ṣe jálàbí má, ẹ má jó nǹkan má, ẹ má gun ọṣẹ má, ẹ má ṣe gbogbo ẹ má. Ó dàbí pé wàhálà pọ̀, ẹ̀yin náà ti ń rí nísìnyí. Àwọn ọmọ ilé kéwú yín, àwọn náà wọ́n ń gé orí ọmọ kékeré, ọmọ kékeré ń gé orí ọmọ kékeré. Wọ́n sì lọ́ máa lé kéwú làwọn. Àwọn kan náà tó parapọ̀, wọ́n tó lọ ń fọ́ ṣọ́ọ̀bù, wọ́n lè fi ń pa àwọn lé kéwú. Dandan ní kẹ́ kó wọn jọ ni? Ẹ wá ní sí Ọlọ́run lẹ́sìn, sí Ọlọ́run yìí wọn abẹ́ ń bàtà àwọn yẹn jẹ́. So ẹ jẹ́ àṣàtúnṣe. Àwọn òbí la ní bá sọ̀rọ̀ púpọ̀ jù sóyé ọmọ rẹ kó kéwú sóyé nídìí kó kéwú ní dèdè tágbára rẹ bá gbé. Má wo àbá akẹ́kọ̀ọ́ ló dàbí ṣé òkèlè kan. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ṣé òtẹ́fẹ́ káwọn ọmọ yìí jọ pàǹtí ni wọ́n. Èyí tó jẹ́ ní dáadáa nínú wọn tó nǹkan. So à ń fi kéwú sẹ̀sìn ni, à ń fi kéwú sí lọ́hùn ni. Tá a bá ṣe wá sí, à fi sí lọ́hùn ni. Kódà bá a ti ń sọ yìí gan, a tún máa wò ó pé ṣé àníyàn ní sì dá báyìí tí mo ti sọ yìí. Èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ eléyìí kó má gbalada wájú Ọlọ́run. Látara àníyàn tí ó da, èèyàn sì lè má gbà kankan. Torí ẹja ṣàkíyèsí ara wa o. Abẹ́lẹ́ wọn Allah subhanahu wa ta'ala ó tún àwùjọ wa ṣe. Kọ́lọ̀ ń jẹ́ kí àwa mùsùlùmí ká gbọ́rọ̀ sáwọn àlùfáà súnà lẹ́nu. Àwọn àlùfáà súnà ni ó sọ̀rọ̀ òdodo fún wa bá ti tọ́ ma tí ó fi dáa. Àwọn àlùfáà súnà ni ò ní tàn wá. Àwọn náà lẹ́sìn sọ lẹ́nu pé kéèyàn dá lé kéwúlẹ̀ kó ní ẹ máa san, kẹ máa san owó ńláńlá nígbà lé kéwú nígbà táwọn ò sì rí gbà. Bẹ́ẹ̀ bá rí gbẹ wáṣẹ́ lè ṣe. Ọlọ́run lọ́nà tí yóò gbà bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì kò wọ́ ti ẹlòmíì, Ọlọ́run kádàrá kó dálẹ̀, Ọlọ́run kádàrá pé kó máa ṣe lábẹ́ yẹn kó fi máa rí tọ́rọ́ kọ́bọ̀ ni. Wàá mọ ibi tọ́lọ́run bá tó ẹ sí. Tó bá dálẹ̀ tí ò bá yanjú ni wà lábẹ́ ẹnìkan máa gba chẹ́ńgì. Tó kálukú pẹ̀lú bọ́lọ̀ bá ṣe tó kádàrá ẹ̀ ni. Tó ká máa wulẹ̀ ranjú mọ́ tẹlòmíì, ẹni tó dálẹ̀ tọ́lọ̀ ní ó yanjú tí sì ń rówó ń bẹ́ ni Ọlọ́run kádàrá ẹ̀ fún ni. Ìwọ tọ́lọ̀ wò ní orí dálẹ̀ tó dálẹ̀ tí ò yanjú, Ọlọ́run kádàrá ẹ̀ bẹ́ẹ̀ ni. Kálukú gbà fọlọ́run. Kọ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala kó má ṣe ṣàánú ẹnì kọ̀ọ̀kan wọn. La ilaha illallah. Gbogbo àwọn aburú yìí kọ́lọ̀ bá ní kálẹ̀ orí bàbá ló jẹ́ tó tí méjèèjì báyìí orí mi sà la orí bí àá irú àwọn aburú sí ìbàwọ̀ lélẹ́yìí. Arùpẹ́ kí ní ti parí ni, arùpẹ́ ti parẹ́ ni, àmọ́ báwọn yẹn tó ń bẹ ní ojú dúdú ká máa dọ́mọjọ sọ́dọ̀ àbá ojú dúdú ni o. So tí ó sì ní lẹ́kọ̀ọ́ kan tí ó kọ̀ yẹn dú tó kọ́nà kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa ní orí rẹ̀. Àgbàbílẹ̀ ẹyọ̀kan ẹyọ̀kan náà ni ẹyọ̀kan ìbéèrè ẹyọ̀kan náà bàbá àwọn àgbà lọ́wọ́ yìí lè lọ náà.
Ẹ jọ ó sì ní iṣẹ́ téèyàn ń ṣe gẹ́gẹ́ bí téèyàn tó wà nínú army àbí sójà. So wọ́n wá mí pé wọ́n lọ sí ogun nísìnyí láti pa èèyàn. Àwọn tó lè ń kí bọ́dà yẹn wọ́n ṣe mùsùlùmí. So ẹni tó wá pa ẹni tó ń ṣe yẹn mùsùlùmí lòun, báwọn tó ń wà lọ́ndà rẹ̀ wọ́n ṣe mùsùlùmí. Wọ́n dẹ̀ wọ́ndà rẹ̀ pé àti ogun ṣẹlẹ̀ wọ́n lọ wá pa èèyàn. Ó sì ní kí ọmọ pa èèyàn tí yóò nídìí. Ẹni tó kó òfin ṣẹ̀rí àná lù àtọwọ́ rẹ̀ ní bọ́ ní ilé ìpàdé ní àlùkìyámọ̀.
Náà ṣe rí ọ̀rọ̀ tí bàbá béèrè, ọ̀rọ̀ tó fẹ́ dún ni, àmọ́ kí n kàn sọ ní ṣókí. Ìyẹn ló fà tó fi já sí pé nílùú tí wọn ò bá ti máa fi ojú ṣẹ̀ríà wọ́n máa fi wo ọ̀rọ̀ àádájú ogun kọra wa tí ìbá ti ṣe pé lórúkọ ẹ̀sìn àbí lábẹ́ ẹ̀kọ́ Islam, ó bẹ́tà kéèyàn wáṣẹ́ mi ìṣekú máa lòun join ní forces kan níbẹ̀. Torí kò sí bẹ́ẹ̀ tí fẹ́ ṣe ẹ̀ lè mórí bọ́m̀bí wọlé, ẹ̀ lè mórí bọ́m̀bí wọlé. Nígbà míì ìlú tó já pé òfin kèfèrí wọn ń lò ń bẹ̀, àbí ìlú tó já pé ẹ̀ lè gbé nínú Islam gan tẹ́ ẹ kàn gba ipò mọ́ra yín lọ́wọ́ ń bẹ̀. Nígbà tí wọ́n lè kó yín lójú ogun ká ní ẹ lọ́mọ fíìsì àwọn tó jẹ́ mùsùlùmí pé ìlú àti ìlú jẹ́ kíni, ìlú àti ìlú ń jà, òfin Islam lórí ẹ̀ sì le tó yé ọwọ́ ní tọ̀ kò sí tó fẹ́ ṣe, wọ́n ọ́dà rẹ ni wọ́n ọ́dà rẹ ohun ẹjọ́ yẹn ò ní rò wájú Ọlọ́run, ò ní rò yín wájú Ọlọ́run. Tó láfi máa ń ṣọ́ wa lára. Ìgbẹ́ni náà ó pé ẹta bá filẹ̀ fún àwọn oníwà mẹ́ta máa bá sọ́nà àwọn tí ò ní gbọ́ ò ní gbọ́, ọmọ ìyá wa náà ni wọ́n, àmọ́ tí wọ́n bá dá lọ́nà ń bẹ́ àwọn náà wọ́n gbé níwájú Ọlọ́run. So yìí abẹ́ni tá a tó bá béèrè ìmọ̀ràn á sọ fún pé má jọ yẹn nírú àwùjọ tiwa kò sí nǹkan kan torí wípé kò sí bí àṣẹ tán bá pa fún ọ náà lọ sí kí ni lọ tẹ̀lé lórí pé kò dájú ìjà kọ yàn, lórí pé kò fáyé yàn. Ó ní sì lè jẹ́ pé kò bófin Ọlọ́run tí wọ́n ní o ṣe wò bófin Ọlọ́run. So ìwọ ló sì lọ́tọ̀ ọ̀rùn bọ́, kò sí excuse níbẹ̀ pé làlórí làlórí kọ́ nìyí, ìwọ ló wá sálárì lọ́bẹ̀. Tó kó dẹ̀ wá sálárì lọ síbi àbárù ó lórí fún ọ kó wá sálárì lẹ́ lọ sí irú bẹ̀ wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́mìí náà tó sì lọ lọ́n torí tọ́lọ́run náà, ó lọ́n torí pé tí n bá ti débẹ̀ ilé ní chance nínú ìlú, kẹ́nìkan má bàa ráìdì mi, kẹ́nìkan má bàa ṣe kíní. Tọ́rọ̀ bá ti dérú bẹ̀ wọn, èèyàn máa ń rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ láwùjọ ni. Ìjọ tọ́lọ́run bá sì kádàrá wípé kíyàn dédé wàá gbà fọlọ́. Mo ti wáyé àmì kan sí nàmírí. Ó kẹta àpáàkì mọ́ mi lẹ́gbẹ̀ẹ́ náà ni, àfi fara fara fara. Mo sì ní bàbá yìí náà. Kí mo ṣe wọ́n yìí sì fẹ́ gbọ́ ẹjọ́. Ṣára bá ń bèèrè kí ló báyìí, inú ọ̀tún máa bí sí ni. Bóyá nìkan ti ṣẹ̀ ẹ́ níwájú ló rò pé èmi ni ló wá fi kanra rẹ̀ mú mi, páàkì mọ́ mi lẹ́gbẹ̀ẹ́ náà ni. Tọ́ èmi náà sì ṣe sùn, èmi náà sì mo sì yan náfìlà lé lórí inú sùjúdù lèmi náà ti ń bẹ lọ́n lé lórí. Tó èyí táwọn yìí ṣe kékeré jọ náà. Àmọ́ tó bá yẹ pé mo bá tún ṣe sùúrù jù bẹ́ẹ̀ lọ ni, ìbá má bẹ̀ lọ́n fún, ìbá má bẹ̀ lọ́n lé lórí náà. So yé so àmọ́ ńgbà náà à ń bẹ nínú pé akéwú àfẹ́ ṣe jálàbí, a tún wá ọ̀sùn níbi tó jáde pé àwọn àmì ìtajọ kí ó tán bá rí ọba máa ń bu wá sí ẹni pé kí wọ́n lè lálùbáríkà. Ẹlòmíì máa ní ipò tó ń wà yìí Ẹni yẹ kẹ́ wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí máa tó tó yìí. Ẹlòmíì ó sọ bẹ́ẹ̀, ẹlòmíì ó sọ bẹ́ẹ̀ kí ó lè lálùbáríkà. Àwa ń fi yìí ń mọ́ra bẹ́ẹ̀. So lẹ́nìkan bá tún tẹ́ ọ pé wọ́n gbà ẹgbẹ́ yìí pọ̀. Wàláì, irú kò tí mo wà ń gbà náà nìyẹn. Báńdìrì yìí náà ni ọ̀kadà mò ń gùn bẹ́ẹ̀ lọ́dún náà lọ, ọ̀kadà ni mò ń gùn ní báńdìrì yìí. So níṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀. Gbogbo àdúgbò táwa kí wọn ò lálùbáríkà, kìnìún kan ò ṣe, kìnìún kan ò ṣe, wá sí ipò àwa náà ti ń bá wá sí tiwa náà lọ. Wọ́n ti ń fi yíò ń bu wa pé ẹ má jọ máa yóò súnmọ́ wọn, wọn lè lálùbáríkà, wọn ò lè ṣe kìnìún kan. Gbogbo àwọn mọ́tà tó sọ̀rọ̀ àdìwá tá máa ń wínú gbà wọn tí kí wọn ò lálùbáríkà. So bí wọ́n ti ń wí lu, ṣùgbọ́n àwọn òwò yìí so gbogbo àwọn ẹ̀gbin oríṣiríṣi wa ni máa ń wá, oríṣiríṣi ni máa ń ṣe kí ni máa ń wá. Síta gbèrò ní ẹ̀ sọ ni ẹ̀yin náà máa gbé àwọn àgbèrò yẹn hàn. Ó di ẹ̀tọ́ àwọn àfáà yìí tó bá fẹ́ embarrass àwọn tá a jáfa yìí tó máa ń lékún. Ó lè wọ́n pé òkú lè bá wọn kó wèrè kankan lọ́gọ́nà kó ṣàánú. Tó torí ẹ̀ ẹ̀ ń tá a sọ lórí irun yìí pé kẹ́yìn ó join ní ìgbìmọ̀ kan, bóyá forces kan, ìdáná forces tí wàá já sí pé kìí ṣòfin Islam wọ́n fi kọ̀ǹtù rẹ̀ láti bá yẹn jà. Òfin àwa ara wa ni. Èyí ó ṣàbòsí tó pọ̀ fáwọn tí yẹn bá ń bá jà, èyí ó ṣe àbòsí tó pọ̀ fáwọn tí yẹn bá ń bá jà. Ó sì lágbára àti sọ pé ó ṣe kí ni ó ṣe. So làáfi máa ń fún yẹn mọ́ra mẹ́ta wá fún mọ́ra pé má ṣe, tó bá ṣe é nì yíwọ̀n ní kì í sọmọ ìyá wa, yíwọ̀n ní kó dé ká lè dànù pé àbọ̀ ṣe máa rárá o. Aláwọn tá a ti sọ fún tí wọn ò gbà ní tó jẹ́ pé táwa àtún àbúrò ní kankan sálàáfíà ló wà, àtún ṣe dáadáa sí wọn ní. So àwọn náà sì rí wa níbi pé ọmọ ìyá wa ní àwọn máa wá kí wa tán bá wà lára ǹdè tí wọn ò bá rán wọn lọ sí ibi tán máa rán wọn lọ lọ́hùn, wọn wá kí wa, àwọn náà sì á welcome wọn ní. Bọ́ àwọn táwọn máa pé stand wa yàtọ̀ síta, ó yàtọ̀ síta wọn, àmọ́ tó wù àwọn làwọn ṣe kí ni làwọn ṣe. Ìmí ni tí ó bá sì sọ pé ah ǹtẹ̀ sọ ah kíní kan sọ, ẹlòmíì ò ní lè sọ tán, kíkà sọ ráńpẹ́ tọkànlọ́run yóò láàyè. Àmọ́ yóò túmọ̀ sí pé kìí ṣe ọmọ ìyá wa. Àmọ́ ẹni tí ètí ìwọbẹ̀ tó wá béèrè, àá sọ pé má wọbẹ̀ náà ni, gẹ́gẹ́ bí àfa táwa ṣe kí ni táwa jẹ́. Èmi ò tún lè fọ́ má tèmi sí ibẹ̀. Wáyé tọmọ ọlọ́mọ wa wá gbà advice tí wọ́n á ní kó máa ṣe kí ni wọ́n máa lọ bẹ̀. Ẹ̀hẹ́n, so but àwọn tó bá já àwọn ẹlẹ́gbẹ́ tí wọ́n káwọn èèyàn jọ lórí àlámọ̀rí ẹgbẹ́, àwọn fẹ́ ju àwọn èèyàn sí agbára. So inú wọn máa ń dùn láti ti àwọn èèyàn síbẹ̀ tán bá ti rí opportunity pé ẹ máa lọ, ẹ máa lọ. Eré torí Islam kọ́, Islam ó fi bojú, wọ́n fẹ́ lò yín fún agbára ẹgbẹ́ wọn ni. Kálíbàláwa náà ní kíní kan kíní kan adé kíní kan ló gbà tiwọn nìyẹn. So torí ẹ̀ kọ́lọ̀ kó ṣàánú kọ̀ọ̀kan wà fẹ́ sọ́jú báyìí lọ torí àwùjọ sí àwọ̀ kọ́lọ̀ kó ṣàánú wa. هذا وصلى الله وسلم على نبينا محمد وآله وصحبه، والسلام عليكم ورحمة الله وبركاته.